Káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Báyìí, à ń tẹ àtẹ̀gùn, à ń lọ sí abala tí a ó máa fi kásẹ̀ tó ńlẹ̀ fún tòní, ó ńlá pè ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, àlejò wa wọ́n ti wà pẹ̀lú wa. Àwọn ni wọ́n máa bá wa tọ́nà wo kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò lónìí. Àlejò wa, wọ́n jẹ́ ògbóǹtarìgì akọ̀ròyìn, ìyún ení. Bákan náà ni wọ́n sì tún jẹ́ ẹni tó jẹ́ olùkọ́ àgbà ní ilé ẹ̀kọ́ gíga Wesley University ní ìlú Oǹdó níbí. Bákan náà ni wọ́n tún jẹ́ agbẹjọ́rò àti amòfin. Àwọn ni wọ́n máa bá wa ṣe àgbéyẹ̀wò kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Orúkọ àlejò wa ó ní Amòfin Macnessa Fásihùn. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ ṣé, ẹ ṣé, olóòtú Bímbọ́.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣé, Sísí.
Ẹ ṣeun Ṣeun tá a ti rí ojú yín lórí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ ṣé.
Ṣé dáadáa lẹ ṣá wà?
Dáadáa la wà. Inú mi dùn láti rí
Fìlà yín gan ti fi hàn pé dáadáa lẹ wà.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ ṣé.
Ẹ fún ìgbà àkọ́kọ́ nìyí tí èmi máa rí yín nínú aṣọ ọmọ Yorùbá.
Ẹ wo
Inú mi sì dùn gan ni.
Ẹ ṣé.
Ẹ rí bó ṣe bá yín lára mu.
Ẹ ṣé.
Gbogbo ẹ̀ ló ṣe rẹ́gí.
Ẹ ṣé, ẹ ṣé, olóòtú.
Ẹ àlejò wa, ṣé iṣẹ́ ni ó dàbí ẹ pé a ò kò jẹ́ ká máa rí yín nínú aṣọ ilẹ̀ wa?
Iṣẹ́ àti èrò àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ nígbà tí mo bá ti wà lórí ètò báyìí, mo máa ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan márùn-ún tó máa ń ta máa fi ń díwọ̀n ìwà àti ìṣe àwọn ènìyàn.
Nǹkan tá ń ṣe.
Ìkíní ni òfin, wọ́n pè ní law lóyìnbó.
Law.
Ìkejì ni morals, nǹkan tó tọ́ sí tó
Ìwà tó tọ́.
Tọ́ láti ṣe.
tọ́ àti nǹkan tí ò tọ́. Ìkẹta ni religion, ẹ̀sìn.
Ẹ̀sìn.
Ẹ̀kẹrin ni equity, ṣé ó da bẹ́ẹ̀ àbí kò da bẹ́ẹ̀.
Dáa.
Ìkarùn-ún ni social convention, kí làwọn èèyàn ń rò.
Kí ni ó ń sọ?
So tá a bá lọ sí ibi iṣẹ́ gẹ́gẹ́ bí amòfin, tá a bá fẹ́ lọ sí ọ̀dọ̀ iwájú adájọ́ ní ilé ẹjọ́, ó ní bá a ṣe Bá a ṣe gbúdọ̀ rí.
Ó ní bí ìmúra yín ti gbọ́dọ̀ rí. Tó ẹ ó ti wá yé mi báwọn. Àwa ò ní dá yín lẹ́bi, àmọ́ inú wa dùn pé lónìí o, amòfin wa, Kódà ẹgbẹ́ eégún lónìí.
Ah, ah. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé o.
Ẹ ṣé, ẹ ṣé, olóòtú.
Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, òun ló ní ṣe pẹ̀lú iṣẹ́ méjì kan tó gbajúgbajà jákèjádò àgbáyé, àmọ́ tó dàbí pé àwọn iṣẹ́ méjì yìí, ó fẹ́ dàbí ẹni pé wọ́n máa ń kọlura wọn. Ó ní a fẹ́ ṣe àgbéyẹ̀wò lórí rẹ̀. Iṣẹ́ ìkíní ni iṣẹ́ òṣèlú. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ òṣèlú. Àwọn olóṣèlú, àwọn ni wọ́n jẹ́ àwọn tí wọ́n ń gbìyànjú láti jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú, láti polongo ìbò, láti díje, tó sì jẹ́ pé ńgbò bá yá, a ó yàn wọ́n sí ipò aláṣẹ nínú ètò ìdìbò. Àti àwọn iṣẹ́ kejì onílé tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, eléyìí táwa náà ń ṣe ń bí.
Àbí?
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí oníṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Àmọ́ iṣẹ́ méjì yìí, ó dàbí ẹni pé wọ́n lọ wọnú ara wọn lọ́nà kan àbí òmíì. Ó wá dàbí ẹni pé ìfigagbága ó ti ń farahàn. Òun la fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ nínú kókó tí a pè ní òṣèlú àti iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Òṣèlú àti iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, kí ló fa ìfigagbága? Ẹ kú ìjókòó, àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Ìbéèrè mi àkọ́kọ́ ni wípé láàárín iṣẹ́ méjèèjì yìí, ṣé lóòótọ́ ni pé ìfigagbága wà?
Ẹ ṣé, olóòtú. Látètèkọ́ṣe, nígbà tí ìwà ti ṣẹ̀, àwọn méjèèjì ó yẹ kán máa bára wọn lò ní. Wọ́n dàbí ìbejì látinú Ìyá kan náà.
Ìyá kan náà.
Ìyá yẹn ni
àwùjọ.
Àwùjọ àwọn ọmọ ènìyàn tó yàtọ̀ sí ilé ibi tá ń fi àwọn ẹranko sí. So àwọn ènìyàn sọ pé God, Ọlọ́run, ó jẹ́ Ọlọ́run Tó bá wà lọ́tún, á wà lósì. Ẹ wo bọ́lọ́run ṣe dá wa, apá ọ̀tún, apá òsì. Ìkan gbúdọ̀, méjèèjì kó tó lè gbẹ́nù dórí, wọ́n gbúdọ̀ Wọ́n gbúdọ̀ fọwọ́sowọ́pọ̀.
Fọwọ́sowọ́pọ̀.
So nǹkan tí ọ̀tún bá ń ṣe, òsì gbúdọ̀ mọ̀. Jésù Olúwa sọ fún wa pé nǹkan tí ọ̀tún bá ń ṣe, àgbẹ̀ kí kò yẹ kí òsì mọ̀.
Ìyẹn ní ti fífún ni.
Nípa tí fífi fún ni. Ṣùgbọ́n Bíbélì náà sọ pé bí ìwọ bá ń ṣe rere, ara kì yóò ha yá ọ. Ó ní ẹlẹ́ṣẹ̀ ń sáré nígbà tí a kò lè, ṣùgbọ́n olódodo á máa láyà bí kìnìún. So Yorùbá tún sọ pé má jẹ́ á gbọ́, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ètò òṣèlú ni wípé àwọn ènìyàn wọ́n kóra wọn jọ pé báwo ni a ṣe lè ṣe kó jẹ́ pé àwùjọ àwọn ènìyàn wọ́n máa ní àlàáfíà, wọ́n máa ní ìfọ̀kànbalẹ̀, kò ní sí ogun, kò ní sí ọ̀tẹ̀. Nǹkan tó bá jẹ́ àlùmọ́nì tí òṣèlú fẹ́ fi ṣiṣẹ́ fún àwọn ènìyàn, gbogbo àwọn èèyàn ló máa mọ̀. So láìsí iṣẹ́ wa tá à ń ṣe yìí tí máa ń sọ̀rọ̀ lórí ètò wa, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé lọ́ọ̀yà, adájọ́, amòfin ni mí, olùkọ́ ni mí, ṣùgbọ́n oníròyìn ni mí.
Akọ̀ròyìn náà nìyí.
Akọ̀ròyìn náà. Tá a bá wá sọ̀rọ̀ nípa akọ̀ròyìn, ó tún wá pín sí ipa méjì. Tá a bá sọ pé akọ̀ròyìn, ó túmọ̀ pé àwọn tá a fẹ́ kọ̀ròyìn fún, wọ́n lè kọ, wọ́n lè kà. Akọ̀ròyìn nìyẹn. Journalism. Tá a bá wá sọ pé ìgbóhùnsáfẹ́fẹ́, broadcasting, akọ̀ròyìn náà ni, ṣùgbọ́n àwọn tí akọ̀ròyìn ń kọ̀wé fún, àwọn tó lè kà ni.
Àwọn tó lè kà, bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ìgbóhùnsáfẹ́fẹ́,
gbogbo èèyàn ni.
Gbogbo èèyàn ni àwọn tó lè gbọ́.
Gbogbo èèyàn ni. So nǹkan tá à ń pè ní politics,
òṣèlú.
Òṣèlú, ó ní í ṣe pẹ̀lú àwọn ènìyàn tá a fẹ́ darí ẹ̀. Wọ́n gbọ́dọ̀ mọ nǹkan tá à ń ṣe. Láyé àtijọ́, nǹkan tí ìròyìn tó fi ní ṣe pẹ̀lú politics ni pé nígbà táwọn òyìnbó tán wá, tán jẹ́ gẹ́gẹ́ bí àwọn tá à ń pè ní colonial masters, láti lè sọ fún àwa dúdú, àwa ènìyàn wa, nǹkan tó ń lọ, bóyìnbó ṣe ń ṣiṣẹ́. So láti lè sọ fún àwọn ènìyàn nígbà yẹn pé bó ṣe yẹ ká máa ṣe òṣèlú lélẹ̀, àwọn bíi Herbert Macaulay tó jẹ́ ọmọ ọmọ Ajayi Crowther, wọ́n wá bẹ̀ sí ń ṣe iṣẹ́ ìwé ìròyìn. Herbert Macaulay yẹn, òun ló train àwọn Nnamdi Azikiwe láti máa ṣe ìròyìn. Àwọn Nnamdi Azikiwe yẹn, àwọn Herbert Macaulay, àwọn ló teach àwọn Ghanaian Kwame Nkrumah. So ibi tán ti ń ṣe òṣèlú, wọ́n á sọ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú ní ìwé ìròyìn, àwọn akọ̀ròyìn wọ́n á dẹ̀ sọ fún wa. So ibi tí òṣèlú àti ìròyìn tó ti darapọ̀ nìyẹn.
Kọlura nìyẹn.
So láyé àtijọ́, àwọn wọ̀nyẹn tó ń fẹ́ ṣe ìwé ìròyìn yẹn, wọ́n fẹ́ jẹ́ olóòótọ́ sí àwọn tó ń gbọ́ wọn, nítorí pé wọ́n fẹ́ kàn mọ nǹkan tó ń lọ.
Tó ń lọ.
Ṣùgbọ́n láti mo sọ pé gbogbo yẹn jẹ́ láti àtètèkọ́ṣe, ṣùgbọ́n nísìnyí nǹkan ti ń yí padà. Ẹ rí i pé nínú ìgbà tí mo bá ń kọ́ ẹ̀kọ́, tí mo bá ń kọ́ àwọn tó ń ṣe philosophy ní kan tó ń pè ní stipulative definition, tẹ bá dé Google, tẹ bá sọ pé "A tribute to Awo's newspapernomics", ẹ rí ẹni tó kọ, wọ́n á sọ pé Martinez Afasehun. English yẹn ò sí ní anywhere. Èmi ni mo kọ́kọ́ coin ẹ̀ kan tó ń pè ní newspapernomics. That is pé Awólọ́wọ̀ ti dá Nigerian Tribune sílẹ̀ láti 1949 ti dòní, pépà tó ṣì ń wà lórí newsstand, tẹ bá débẹ̀ lẹ́ni ní Nigerian Tribune.
Tó pẹ́ jù.
Tó pẹ́ jù. So àwọn pépà míì ti kú, àwọn tí Zik dálẹ̀, gbogbo wọn ti kú nǹkankan. So bí ó ṣe jẹ́ nìyẹn. Then nígbà tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹni tó dá CNN nílẹ̀, òun náà pè ní Ted Turner, but Awólọ́wọ̀ ló dá WNTV sílẹ̀. WNTV ní the first television ní gbogbo ilẹ̀ aláwọ̀ dúdú, first in Africa. Èmi wá sọ lórí page mi ní Facebook wípé nǹkan tí Ted Turner mean láti dá CNN sílẹ̀ fún gbogbo àgbáyé, Awólọ́wọ̀ ti ní èrò yẹn many years ago, 1950s. Òun ni Awólọ́wọ̀ ṣe ní the first television station in Africa.
Africa.
Ara nǹkan tó ń dẹ̀ táwọn òyìnbó dẹ̀ fi sọ pé wọn ò fẹ́ kí Awólọ́wọ̀ jẹ́ olórí Nàìjíríà ńgbà yẹn ni because Harold Macmillan sọ pé Awólọ́wọ̀ ní ọpọlọ tó lè fi rule America àti Britain put together, pé irú yẹn kọ́ náà ń wá kó jẹ́ kó lọ develop Nigeria, because tó bá yẹ kó develop Nigeria, Nigeria ti di world power. Tẹ́ bá dẹ̀ wá wo àwọn ètò tó ṣe, bóyá bíi Property and Conveyancing Law 1959, àwọn òyìnbó eléyìí tán ṣe ní 1886 làwọn other regions ń lò, but Western Nigeria ló kọ́kọ́ ní Property and Conveyancing Law 1959. So gbogbo yẹn ni Awólọ́wọ̀ òun ló kọ́kọ́ dá WNTV sílẹ̀, Rediffusion tó ń pè ní asọ̀rọ̀mágbèsì.
Bẹ́ẹ̀ni, tó ń gbé eégún ilé.
Later later ní Yorùbá ṣe Èdè Yorùbá ṣe wá sọ pé amóhùnmáwòrán, tá à ń sọ̀rọ̀ nípa tẹlifíṣàn ibi tá a wà, ṣùgbọ́n asọ̀rọ̀mágbèsì ní Rediffusion.
Mágbèsì ní tẹ́lẹ̀.
Rediffusion yẹn kò ní tuning station kan tó bá ti ṣá, tó bá fẹ́ sọ bólúbàdàn bá kú ta ní òjòyè, nǹkan náà pè ní signature tune. So broadcasting, ká máa gbóhùn sáfẹ́fẹ́, ó wá pín sí ọ̀nà méjì: rédíò, tẹlifíṣàn wá wá. Ṣùgbọ́n nísìnyí, nínú yàrá yín, ẹ máa watch television bẹ́ẹ̀ lórí
Pín yẹ́lẹyẹ̀lẹ.
Àbí o.
handset yín, ẹ máa gbọ́ rédíò, ẹ máa gbọ́ music, ẹ máa send letter.
Ẹ tún gbọ́ rédíò.
Newspaper.
Lẹ́tà tèmi kọ lóbò tó ń gbà ẹ̀ sí Amẹ́ríkà yẹn, ibi ìbàlẹ̀ ti máa kọ́.
Àbí o.
So So gbogbo nǹkan ló ti yí padà.
Á dẹ̀ lọ lẹ́sẹ̀kẹsẹ̀.
Tó ti yí padà.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Pẹ̀lú bí a ti ń pẹ̀kẹ́ lu ìfigagbága láàrin òṣèlú àti iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, ẹ àlejò wa, mo fẹ́ bi yín wípé iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, gẹ́gẹ́ bí a ti mọ̀, àwọn agbóhùnsáfẹ́fẹ́, àwọn ni wọ́n máa ń wà ní àárín ará ìlú àti àwọn òṣèlú, àwọn olóṣèlú. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ tí ìfigagbága wa wáyé báyìí, ṣé ká sọ wípé apá ibìkan ti kọjá ọ̀là wọn ni? Kí ni ààlà gan tó yẹ kó wà láàárín àwọn méjèèjì? Àti pé bí a ti ń sọ̀rọ̀ yìí, kí ni àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣe àfihàn wípé bóyá apá kan ó ti ń kọjá àyè ẹ̀, apá kejì ó ti ń kọjá àyè ẹ̀?
Ẹ ṣé, ẹ ṣé sísí mi, ẹ ṣé olóòtú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní àtètèkọ́ṣe, ọ̀tún àtòsì ni ìròyìn àti òṣèlú. Ṣùgbọ́n mo tún wá sọ̀rọ̀ Bíbélì kan tó sọ pé bí ìwọ bá ṣe rere, ara kì yóò yá ọ. Ó tún wá sọ pé má jẹ́ á gbọ́, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ìdí táwọn èèyàn fi wá dá ilé iṣẹ́ ìròyìn sílẹ̀ ni pé ká máa sọ nǹkan tó bá tẹ̀lé ìlànà tiwọn, bíi pátì wọn, Tó fi sọ́dọ̀ wọn.
tó fi sọ́dọ̀ wọn.
So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló dá pépà lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn politics tó ń ṣèṣèlú lè ní wọ́n ní pépà wọn, àdẹ̀mọ̀ wọn. Àmẹ́ni tó ní The Nation newspaper. Maybe àwọn pépà kan wà tó jẹ́ pé wọ́n kàn dá dúró tán free bẹ́ẹ̀ yẹn lórí títì for a long time, tó jẹ́ pé nǹkan tó bá rí náà máa sọ.
Wọn dẹ̀ fi bẹ́ẹ̀ pọ̀.
Wọn ò dẹ̀ fi bẹ́ẹ̀ pọ̀. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún ìgbésí ayé Alex Uruemu Ibru tó dá Guardian sílẹ̀, and àwọn tó ń kójọ tí Dr. Yemi Ogunbiyi, Professor Wọlé Ṣóyínká, gbogbo wọn tó ń kó láti, most of those lecturers tó ń wá láti Ifẹ̀ nígbà yẹn, tó wà lẹ́dítórial board paper yẹn, kò sí nǹkan tó ń fẹ́ sọ ju pé kán sọ òótọ́, kán sọ ojú abẹ níkò. So irú paper bẹ́ẹ̀, but àwọn paper mi wá wà tó yẹ pé propaganda machine láti máa fi
Wọ́n fẹ́ ṣàpọ́nlé olóṣèlú.
Àpọ́nlé olóṣèlú ni. So tó bá ti wọlé,
Àbí ká sọ pé wọ́n fẹ́ ṣe àpọ́nlé ẹni tó dá sílẹ̀.
Ẹni tó dá sílẹ̀.
Tó jẹ́ olóṣèlú.
Tó dẹ̀ jẹ́ olóṣèlú.
Olóṣèlú.
So àwa kẹ̀dẹ̀ rèé, ńgbà tá a wá ti bẹ̀rẹ̀ sí í da oníṣẹ́ oníwèé ìròyìn, tá a bẹ̀rẹ̀ sí í kọ oríṣiríṣi. Nígbà tí a bá rí òṣèlú kan tó yẹ pé ó fẹ́ wà ńbẹ̀ títí láéláéláéláé tí ò fẹ́ kúrò, tá a dẹ̀ fẹ́ kó kúrò, tá a dẹ̀ ṣe ìdìbò ní June 12, tó dẹ̀ yẹ ká swear ẹni yẹn in as president of Nigeria, tí ò dẹ̀ fẹ́ lọ, àwọn oníwèé ìròyìn, àwọn náà kọ ìròyìn pé bàbá ilé tó lọ o. So ìwé ìròyìn àti ìgbóhùnsáfẹ́fẹ́ àti iṣẹ́ journalism, ó wá jẹ́ nǹkan tó jẹ́ pé Montesquieu ni professor, ni philosopher yẹn, France, ní èdè Faransé, òun ló sọ̀rọ̀ nípa separation of powers. Ó sọ̀rọ̀ nípa pé judiciary wà, àwọn ilé òfin, aṣòfin, amòfin. Ó sọ̀rọ̀ nípa executive, àwọn tó máa ṣe òfin, tó máa mú òfin èlò. Ó wá sọ̀rọ̀ nípa legislature, àwọn tó máa mú máa òfin yẹn. Ó wá sọ pé separation of powers yẹn, ó lè wà vertical, ó dẹ̀ lè wà horizontal. Tó bá jẹ́ vertical ni, Ìró àbí ìbò.
Bóyá ní ìró àbí ìbò.
Tó bá jẹ́ ìró ni, federal government wà, state government wà, Local government wà. Tó bá yẹ ní ìbú ni, that is judiciary, legislature and executive. Now, eléyìí tó wá ibi tó tí gbogbo wa ti wá ń kọ̀wé, gbogbo àwọn professor ní òfin tó ti bẹ̀rẹ̀ sí kọ̀wé, tó bẹ̀rẹ̀ sí ronú, wọ́n wá dá nǹkan tó ń pè ní fourth estate of the realm sílẹ̀. Fourth estate lẹ́yìn judiciary, legislature executive, the next person in the fourth estate of the realm, òun ni media.
And
Onígbóhùnsáfẹ́fẹ́.
Ìgbóhùnsáfẹ́fẹ́, ìkọ̀ròyìn and whatever. Àgbẹ̀ làwọn Amẹ́ríkà ti bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ nípa pé aláti mọ nǹkan tó ń lọ. So iṣẹ́ media, iṣẹ́ ìròyìn ni láti jẹ́ kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta nǹkan tó bá ń ṣe, káwọn ará ìlú lè mọ̀, Kán mọ́ lè máa ṣe jẹ́gúdújẹrá.
Wọ́n lè mọ̀ ọ́n.
Ìyàtọ̀ tó wá láwà láàárín most of the time láàárín àwọn òṣèlú yẹn àti àwọn tó ń ṣe iṣẹ́ ìròyìn ni pé nǹkan tí òṣèlú bá fẹ́ gbọ́, tó bá fẹ́ sọ, òun ló fẹ́ káwọn èèyàn máa sọ. Nǹkan táwọn èèyàn dẹ̀ fẹ́ gbọ́ tó yẹ kán mọ̀, ó yàtọ̀.
Ó yàtọ̀.
Ǹjẹ́ tá bá dé ilé òfin, tá bá dé ilé òfin, tá bá dé ilé òfin, constitution Nàìjíríà, òun ni ìwé tó pọ̀ tó lágbára jù. Oríṣi constitution méjì ló wà, written and unwritten constitution. Written constitution ní ti America, òun là ń ṣe ń bí. Unwritten ni pé àwọn cases wo ló ti ṣẹlẹ̀ láyé àtijọ́ ta lè refer sí, òun ni ti Britain. So nígbà tá a bá wá débí, àwọn oníwèé ìròyìn á sọ pé kí ni constitution sọ ńgbà yẹn, kí ni òfin yẹn sọ, so that ẹ ní lè máa rẹ́wà jẹ. So ibi tí ìfigagbága ti wá bẹ̀rẹ̀ sí happen ni pé ẹ bóyá mo lọ kó 5 million jẹ, ìlú kẹ̀dẹ̀rẹ́ ló, ìlú ló corrupt.
Àbí?
Politician corrupt ìlú, ìlú wa corrupt politician. Yeah, because tí n bá ti dòṣèlú, tí n bá win election lẹ́nìí, ẹ máa pè mí wá síbí báyìí wá sọ̀rọ̀.
Dáadáa.
Ẹ a máa ti ń pè yín kẹ́ ẹ tó win ní báyìí.
Tẹ́lẹ̀ nǹkan.
So tẹ bá wá pè mí, ẹ bá tí wá pè mí, bóyá tí n bá ń lọ, tí n bá ń ṣe, àwọn ẹni tó yẹ pé ẹ̀yin lẹ wá gbé mi tẹ́lẹ̀ nǹkan kan, mo lè sọ pé òkè, ẹ má worry, àti wá gbé mi, mọ́tò tó máa wá gbé mi, entourage, gbogbo ẹ̀ wà lára state government property, because mo tún máa sọ̀rọ̀ nípa ìlú.
Ń bọ̀.
So gbà tí ẹ bá dẹ̀ lọ, bóyá àwa fi kíní kan sínú envelope.
Ẹ̀yin náà fẹ́ ládìẹ.
Ẹ̀hẹ̀n, ẹ ẹ you know, ẹ ṣe. So tí ẹ̀yin ẹ bá ti wá di òṣèlú, so ìlú yẹn wọ́n expect so much. Wọ́n fẹ́ ṣe party, wọ́n fẹ́ ṣe family house, wọ́n fẹ́ ṣe, wọ́n ti ẹ̀gbẹ́gbẹ̀gbẹ̀ wa ní governor.
Àbí? Àbí?
So láti lọ ṣe ibi tí corruption, ibi ìwà ìbàjẹ́ tó ti wà nìyẹn.
Tó ti wà.
But iṣẹ́ ìlú, iṣẹ́ oníròyìn láti sọ pé 5 million tó fún family ẹ, fún ẹbí ẹ láti ṣiṣẹ́ ilé bàbá ẹ yẹn, níbo ló ti rí? Ṣára owó oṣù tó gbà ni, àbí ó kọjá àyè ẹ̀ nípa contract tó gbé jáde sílẹ̀? So iṣẹ́ media, iṣẹ́ ìwé ìròyìn ẹ̀, wọn ò lè kọjá àyè wọn títí láéláé.
Tó bá ń ṣiṣẹ́ wọn lójúlówó.
Wọ́n bá ń ṣiṣẹ́, wọn ò lè kọjá àyè wọn because kan tó bá rí náà gbúdọ̀ sọ.
Nǹkan tán rí náà sọ.
Ṣùgbọ́n à ń pe kinní kan ní yellow journalism. Yellow journalism ni pé mo ní ìwé ìròyìn, àwọn ìwé tó ń kọ̀wé ìròyìn lábẹ́ mi, wọ́n gbọ́dọ̀ attack another person. Unfortunately fún bàbá wa tó dolóògbé, Chief MKO Abiola, nígbà tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti Action Group, Action Group ló dá lónìí Tribune, wọ́n dẹ̀ ń lò láti fi gbogbo alóòmọ nǹkan tó bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ dúró fún. Awólọ́wọ̀ dúró kó jẹgúdújẹrá, kó sọ nǹkan tó bá fẹ́ ṣe, kó sọ fún everybody ni. But nígbà tí àwọn NPN wá fẹ́ wá, wọ́n dẹ̀ need the power láti ṣe ní ìlú, láti gba power lọ́wọ́ UPN. Chief Abiola ló gbówó lẹ̀ tán fi ṣe Concord. A major job ìtàn tán ṣe ní Concord nígbà yẹn, wọ́n wá recruit àwọn oníwèé ìròyìn tó gbóná bíi Délé Gíwá, bíi Yakubu Muhammed, bíi Dan Agbese láti máa ṣiṣẹ́ ní Concord. Àwọn náà wá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ nípa Dìde Olú Estate, share mélòó ni bàbá ní ní Coca-Cola, báwo ni bàbá ṣe. Most of those things are just sensational things láti ṣe àfi sọ pé o bàbá Awólọ́wọ̀ gan, kì í ṣe pé gbogbo ẹ̀ ló pé gan, ẹ jẹ́ ká wádìí jáde. So to the extent pé by and by, àwa nǹkan tí ò jọra wọn, àwa fi wọn wéra wọn. Awólọ́wọ̀ ní degree ní commerce. Ó ṣẹ́ gìtà láti ní degree ní commerce. Lẹ́yìn ìgbà tó dẹ̀ ṣẹ́ gìtà tó ní commerce, ìyàwó ẹ̀ ti ń tajà ní Dùgbẹ̀, ó tún padà lọ pẹ̀lú owó tó make láti lọ study law kó tó di pé wàá bẹ̀rẹ̀ sí í ṣe òṣèlú. Bàbá wa Shehu Shagari, grade two teacher ni, grade two teacher ni bàbá wa Shehu Shagari. Ẹni tó gbóná, kì í ṣe pé degree yẹn gangan gan Ló jẹ́ káwọn èèyàn wà honest o, because tẹ bá listen sí òyìnbó Tafawa Balewa kan pa nígbà January 15 coup yẹn, tẹ bá dẹ̀ délé ẹ̀ ní Bauchi, Bauchi làwa ti dá ẹgbẹ́ tó ń pè ní Art Writers Organization of Nigeria sílẹ̀. Sogiji Hotel náà lodge mi sígbà yẹn. A lọ síbi kan tó ń pè ní museum, gbogbo nǹkan tí Tafawa Balewa ní gẹ́gẹ́ bí prime minister, rédíò, transistor, ṣíà kékeré. Sọ̀rọ̀ mi yé yín? Tẹ bá dẹ̀ listen sí òyìnbó ẹ̀ nígbà tó bá lọ sí Amẹ́ríkà, tó bá ń bá wọn sọ̀rọ̀, tẹ bá listen sí Tafawa Balewa, ẹ máa pé kò ń ṣẹgbẹ́ many politicians lẹ́nu. So nígbà yẹn, ojú ò tí ì là, jàgídíjàgan, jalè. Tẹ bá lọ sí ilé ẹ̀kọ́ primary school, wọ́n sọ pé múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga, tí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí. Àwọn ewì JF Ọdúnjọ àá kà á ní a mọ̀ pé morals wà.
A fi ṣòdiwọ̀n ẹgbẹ́ ayé wa.
Ẹ ṣeun.
So Ọlọ́run wà pẹ̀lú wa. So iṣẹ́ oníwèé ìròyìn ni láti sọ nǹkan tó ń lọ bó ṣe ń lọ.
Àmín o. Láì ṣe gbèsè.
Láì ṣe gbèsè ní kankan.
Láì gbèsè ní anybody. Àwa tá a wà níjọba la máa mọ̀ pé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà. Ọlọ́run wà pẹ̀lú wa.
Ẹ ṣeun. Bí a ti ń sọ lọ lórí ọ̀rọ̀ ìfigagbága tó wáyé láàrin àwọn iṣẹ́ òṣèlú, olóṣèlú àti iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti àwọn òṣìṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, òun láti rí eléyìí tó ní ṣe pẹ̀lú àìlè dúró lórí ìlànà iṣẹ́. Torí ńgbà tí a wòye, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ tó ní ṣe pẹ̀lú ìgbóhùnsáfẹ́fẹ́, bóyá ti ìròyìn kíkọ ni o, àbí ti ọ̀rọ̀ lórí rédíò, àbí ti amóhùnmáwòrán, ó ní àwọn olóṣèlú dá sílẹ̀ tí wọ́n sì gba àwọn òṣìṣẹ́ síbẹ̀. Lálámọ̀dí èyí, pàápàá àtúrí eléyìí tó jẹ́ ti ìjọba náà, tí gómìnà àbí ti ààrẹ tó ń ṣe àkóso lórí rẹ̀ nípasẹ̀ yíyan adarí síbẹ̀. Ó wá nira fún àwọn òṣìṣẹ́ wọ̀nyí láti dúró lórí ìlànà iṣẹ́ wọn. Ìlànà akọ́ṣẹ́mọṣẹ́ sì wà ńbẹ̀ láti tẹ̀lé. Kí lẹ rò pé ó fà á tí àwọn òṣìṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, bóyá ti rédíò àbí ti tẹlifíṣàn àbí ti ìwé ìròyìn, tó jẹ́ pé olóṣèlú ni ó dá sílẹ̀, kí lẹ dé tí ẹ rò pé wọn ò lè dúró lórí ìlànà iṣẹ́ tí wọ́n kọ́ láti fi ṣe iṣẹ́ wọn gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ti yẹ?
Ẹ ṣé, olóòtú. Irú ẹni bíi àwa yìí la lè sọ̀rọ̀ lérí yẹn.
Àti wá bí yín báyìí náà.
Torí ní iṣẹ́ ìròyìn ṣíṣe yìí, tó bá ti bẹ̀rẹ̀, wàá bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí reporter, writer, features editor, news editor, pátápátá wàá di editor. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ilé tá ti ń ṣiṣẹ́ yẹn, ilé àdásílẹ̀, self, àwọn èèyàn náà fúnra wọn dáṣẹ́ yẹn lẹ̀.
Aládàáni.
Aládàáni.
Ẹ ṣeun.
Tíṣẹ́ yẹn bá, tí pépà yẹn ò bá dẹ̀ ṣe mọ́, tó bá kú, kò sí gratuity. The only thing táwọn gbogbo àwọn ọ̀rẹ́ mi tajọ wà ń bẹ̀rẹ̀, tajọ jọ editor, mo di editor at the age of 34. Gbogbo àwọn pépà àtàjọ ṣiṣẹ́ gbà yẹn, gbogbo wọn, all of them nísìnyí, ìsádà kó kúrò bẹ́ẹ̀, kó réèyàn kan gbówó lẹ̀, kó lọ dá pépà tiẹ̀ sílẹ̀. It's one thing about journalism too. Gbogbo àwa táwa ń bí báyìí, kò ń ṣe gbogbo wa ní ilé-iṣẹ́ government lè employ. But nínú career yẹn, there's Nigerian Union of Journalists, there's Nigerian Guild of Editors. Iṣẹ́ àwọn ẹgbẹ́ wọ̀nyí ni láti rí i pé ẹni tó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí oníròyìn yẹn, kí ló máa gbẹ̀yìn ẹ̀ tí pépà ìbá kú àbí tí tẹlifíṣàn yẹn ò bá ṣiṣẹ́ mọ́? Whereas tó bá yẹ pé iṣẹ́ tó ń ṣe, ó rọra ń ṣiṣẹ́ tíṣà ni. Ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ tíṣà, mo bẹ̀rẹ̀ níbì kan tó ń pè ní Àbọ̀bá lọ́nà Àtúndì lóńdó bí. Láti bẹ̀, wọ́n gbé mi lọ sí Òtúkọ̀ State, wọ́n gbé mi lọ sí Ayétìbọ̀, wọ́n gbé mi lọ sí Ọ̀rẹ́ Community High School. Now, tó bá yẹ pé ministry ló employ mi, either ti ìjọba ìpínlẹ̀ àbí ti Wọ́n máa count ẹ̀ pé after 35 years, nǹkan tó máa gbà lélẹ̀.
ìjọba àpapọ̀.
But tó bá ṣiṣẹ́ journalism, òun sọ pé irú àwa wọ̀nyí ló yẹ kẹ́ bá sọ̀rọ̀, tẹ̀dẹ̀ bá wa sọ ń sìn. Kí ló máa gbẹ̀yìn journalist yẹn tí iléeṣẹ́ yẹn bá close down? Number of years tó ti put in, báwo náà ṣe máa rí? Then tẹ bá wá kúrò nírú àwa àwọn tá a bá tún wá padà lọ sí yunifásitì tá a ti máa ń kọ́ èèyàn, Ẹ rí i pé àwa ní practical experience táwọn tí ò ṣiṣẹ́ yẹn o tí ò rí tán ní. Nísìnyí, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa set camera, ẹ máa close up, ẹ máa long shot, ẹ máa short, gbogbo ẹ̀ lẹ́mọ̀ bẹ́ẹ̀ ṣe ń wà ní studio yìí. Mo ń rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ látẹ̀kàn. Technical language yẹn, àwọn ẹlòmíì wọ́n gbà wọ́n síṣẹ́ láti máa teach mass communication. They never, wọn ò ever dé studio rí de, wọn ò mọ nǹkan wọ́n pè ní studio. So tán bá ń cast headline, tán bá sọ pé à ń defend the thesis, èèyàn kan sọ pé tán bá ń kọ̀wé ìròyìn, wọ́n ṣe ń report, are you supposed to say, go somewhere and say this person said? No, in the media you don't do that because it's news.
Bẹ́ẹ̀ni.
News, yes.
So the thing says ni. So tàbá tún wá di pastor, tàbá dá ṣọ́ọ̀ṣì ilẹ̀, tàbá tún ìyẹn la fi ń jẹun nígboro ń sìn, a sọ pé Wẹ́, gbogbo ẹnu kálukú ló ń ṣe olùṣọ́ àgùntàn.
Sẹ́yìn náà ti di olùṣọ́ àgùntàn.
Tó bá fẹ́ sọ pé, tó bá fẹ́ wàásù, kò lè sọ pé "the Bible said." A sọ pé "the Bible says" because the text yẹn ó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́.
Lọ́wọ́lọ́wọ́.
Tó bá dẹ̀ di 1 million years time, "the Bible says" ni, because nǹkan tí kìíní ẹ̀ ń sọ nìyẹn.
Ó sì
But somebody will tell you, "Ah, láyé àtijọ́ ti happen in the past." So the thing said ni, then adi àjí àríyànjiyàn. Tó bá dẹ̀ fẹ́ sọ, tó fẹ́ sọ pé bó ṣe yẹ kó ṣe sọ pé ẹ̀ ń bọ̀ ló ti ń bọ̀, tó fẹ́ sọ pé òun mọ gbogbo nǹkan. So gbogbo nǹkan yẹn, òun ló fi dàbí ẹni pé àwa gẹ́gẹ́ bí oníwèé ìròyìn, ìlú láti ṣe òfin tó máa protect interest àwọn tó ń ṣe tó ń gbóhùn sáfẹ́fẹ́, Because politician máa wá, ó máa lọ.
tó ṣiṣẹ́ ọ̀hún.
Journalist yẹn ó ń ṣiṣẹ́ lọ bí akúra. Ọjọ́ kan báyìí, photo camera mi, photo cameraman mi ta lọ ṣe the oldest footprint on Ìdànrè Hill ní Ìdànrè mi báyìí, tá ń wá oldest footprint yẹn lọ. Ìgbà òjò ní Mr. Matthew Ayandele, ah, ó ní ẹ̀rín ara mi ṣì ń pa mí torí gbogbo rock yẹn ló ń.
Kí ló dé?
Journalist kẹ̀dẹ̀ rèé, ẹni tó bá ń ṣiṣẹ́ ìwé ìròyìn, tó ń ṣiṣẹ́ ìròyìn ní tèmi o, àwọn ló ń ṣiṣẹ́ jù ní gbogbo àgbáyé. Tó bá ṣiṣẹ́ ìròyìn, kò sí nǹkan tó lè ṣe, ó lè ṣiṣẹ́ ní bank, because wọ́n ń pe kinní kan ní deadline. Tí kù bá máa ṣẹlẹ̀ lálẹ́, tó bá ṣẹlẹ̀ lóru èní, as editor tó ń pè ní night editor tó wà lórí kinní, cover yẹn gbọ́dọ̀ change. At least tó bá jẹ́ kó ló ti ń publish before kó tó máa di pé wọ́n di digital paper, tó máa dé Benin, tó máa dé Ìbàdàn, tó máa dé Ìlọrin, tó máa dé Lọ́kọ́jà, tó máa dé bíbá.
Pàápàá ní ìwọ̀ oòrùn bí.
Ní ìwọ̀ oòrùn. Àṣẹdẹ̀ máa pé ní Nàìjíríà, because of nítorí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, tó jẹ́ pé òun ló kọ́kọ́ dá ìwé ìròyìn sílẹ̀, tó òun ló kọ́kọ́ fún wa ní free education bí kò West ni wọ́n ti ń kàwé jù, òun náà ti ń ka pépà jù. So tó bá lọ dá pépà lẹ̀, tó bá dá sílẹ̀ ní Adamawa, tó bá dá lẹ̀ ní Sokoto, tó bá dá lẹ̀ ní Maiduguri, kò sẹ́ni tó máa kà á. Àwọn tó ń ka ìròyìn, tó ń gbọ́ ìròyìn, àwọn ní South West. Tẹ bá rí nǹkan tí Emir of Kano sọ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, ó ní rate of poverty ní South West is 20%. Ó ní North West, north is 80%. Why? Because lẹ́yìn World War tó happen after the bombing of Hiroshima and Nagasaki in 1945, 10 years after that ni Awólọ́wọ̀ dá free education síbí. So ìgbà tó bá kọ̀ròyìn yẹn, tí kò bá happen lóru, night editor yẹn gbọ́dọ̀ change cover kó mi ṣọ̀kú jáde. So àwa ò dàbí academic journal tó yẹ pé ó ṣì wọ́n send ẹ̀ sí peer review, nígbà iṣẹ́ máa gbé sílẹ̀. Your English must be correct and it must come out the following morning. Sọ̀rọ̀ mi yé yín? Láàárọ̀ ọjọ́ kejì ló gbúdọ̀ jáde. So oníṣẹ́ iṣẹ́ inú ìwé ìròyìn kò sí ní tèmi o, kò síbi tí ò ti lè ṣiṣẹ́. Ó lè ṣe lọ́ọ̀yà, ó lè ṣe anything, ó máa ń bá nǹkan tó ń pè ní deadline ṣiṣẹ́. So tá a bá dẹ̀ ti ń ṣiṣẹ́ wa lọ, nǹkan tá a bá rí, a máa sọ. Wọ́n lè sọ pé à ń sọ àsọdùn o. Well, iṣẹ́ tiwa, ara iṣẹ́ wa nìyẹn, trick, trade secret wa nìyẹn láti lo sensation. Sọ̀rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ni.
Olúwa wà pẹ̀lú wa. So oníwèé ìròyìn àti politics, àtàwọn tó lọ sí politics, tá a bá ọ̀gá mi, professor mi ní Wesley University, ó máa ń sọ̀rọ̀ egungun kan nílùú wọn tó ń pè ní òkè kàlíkà or something, pé egungun yẹn tó bá ti ń sá lọ báyìí, tó bá ti ní okùn tó máa fi fà padà, ó kàn lè sá, á kàn ṣe èrè lọ ni. So iṣẹ́ oníwèé ìròyìn, akọ̀ròyìn àti agbóhùnsáfẹ́fẹ́, broadcasting, ni láti mú àwọn tó wà ní ìjọba láti mọ̀ pé iye báyìí báyìí, and àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì yẹn tó ní election yẹn, ẹ mọ̀ pé party ló sponsor wọn.
Bẹ́ẹ̀ni.
So ká ní pé salary wọn is ₦180 per month, 30 naira ń bẹ̀, ó lọ sọ́dọ̀ 30,000 nú ẹ̀, ó lọ sọ́dọ̀ party.
Party.
Ó wà lọ́dọ̀ party, kì í ṣe pé dẹ̀sẹ̀ dẹ̀sẹ̀, because àwọn ticket wọn ló fi wọlé. Tó bá jẹ́ APC ni àbí whatever, so wàá yọ owó party kúrò lára salary ẹ̀. Àwọn bàbá àṣàlẹ̀ tó ṣe oníye tó máa gbé fún wọn lóṣooṣù. So gbogbo kíní ẹ, so iṣẹ́ ìròyìn ṣíṣe àti kíkọ àti gbóhùnsáfẹ́fẹ́, àwa ní the best láti help the whole the society.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti ṣàlàyé pé ó di dandan kí akọ̀ròyìn kó mójútó iṣẹ́ ẹ̀, ẹ sì sọ pé ó di dandan kí àwọn tí wọ́n ṣe olùdásílẹ̀ ilé-iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, bóyá ti ìròyìn kíkọ ni àbí ti ìgbóhùnsáfẹ́fẹ́, kí wọ́n ṣe ètò láti rí i pé wọ́n mójútó kí ni yóò jẹ́ ọjọ́ ọ̀la ẹni tó kọ̀ròyìn nígbà tó bá ṣiṣẹ́ tán àbí nígbà tí iṣẹ́ bá polúkúrúmuṣu. Àmọ́ ẹ jẹ́ ká wo agbára, ipò agbára ọwọ́ òṣèlú ló wà, ìyẹn ipò ìdarí ọwọ́ olóṣèlú ló wà. A rí àwọn eléyìí nígbà tí wọ́n fojú hàn dé, nígbà tí àwọn tó bá jẹ́ gómìnà tàbí ààrẹ tí wọ́n bá ń fi òfin kànńpá darí àwọn tó jẹ́ òṣìṣẹ́ ní iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Ní àwọn ayé ìgbà kan tó ti kọjá sẹ́yìn rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni a ti rí ìdarí tó wáyé láti ẹni tó jẹ́ gómìnà nígbà náà, tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó gba ètò ìṣèjọba kúrò lọ́wọ́ Bọ́lá Ìgè, ìyẹn Olóyè Ọmọlolú Olúnlọ́yọ̀ọ́, tó fi ìgbésẹ̀ pé òun ni gómìnà, ó kàn án nípá fún iléeṣẹ́ ọ̀hún, wọ́n sì yí orúkọ iléeṣẹ́ ọ̀hún padà kúrò ní TSOS nígbà náà, wọ́n sọ di New Day lọ́sàn-án gan, New Day Television lọ́sàn-án gangan, torí pé wọ́n fẹ́ ṣe bí ẹni fẹ́ wọ́n ṣàfẹ́ yí àwọn èèyàn lọ́kàn padà kúrò níbi tí wọ́n ti ìlànà tó ti ń tẹ̀lé àbí tó ti ń gbọ́ àbí bọ́n ti bí èrò ọkàn wọn ti ṣe rí. Kí ló dé tó fi jẹ́ pé àwọn olóṣèlú wọ́n máa ń gbé irú ìgbésẹ̀ yìí lálámọ̀rí ipò agbára tí wọ́n wà?
Ẹ ṣé, olóòtú. Ìdí ẹ̀ ni pé òfin ìlú ó gbààyè fún ìṣekúṣe.
Ó fàyè gba ìṣekúṣe.
Ó fààyè gba ìṣekúṣe. Ẹni tó ní This Day newspaper, ó wá lọ dá iléeṣẹ́ ìròyìn
Ìgbóhùnsáfẹ́fẹ́.
In this one newspaper ni ó lọ dá sílẹ̀ sí South Africa. Ibi tó ti dálẹ̀ ní South Africa, ó wá ń jẹ àwọn òṣìṣẹ́ ní salary bó ṣe ń jẹ́ ń bí. South African government sọ pé no, o ò lè jẹ òṣìṣẹ́ lówó níbí. Tó o bá ti lówó, tó o bá ti dé jẹ tó bàbá ọmọ ń ṣe má pa lákàrà.
Àbí o.
Lákàrà.
So o ò lè wá síbí kó o employ labour, kó o má san salary fún wọn. Wọ́n close ibi iṣẹ́ yẹn down ní South Africa pé kó padà lọ sí Nàìjíríà ibi tó ti wá. So àyè gbàkúgbà ló fún executive ní authority láti kọjá àyè ẹ̀. The constitution should regulate you so that o ò lè kàn change orúkọ kan tó jẹ́ pé statute ló dálẹ̀, òfin ló dálẹ̀, kó wá fẹ́ sọ di ti family ẹ̀. Ìkọjá àyè nìyẹn, ultra vires. So tó bá ti débi iṣẹ́, institution ti wà. Nǹkan tí àwọn Amẹ́ríkà tó fi ṣe for so many years, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní July 4, wọ́n pé 250 years. So èèyàn kan ò lè débẹ̀ kó dìbò, wọ́n dìbò wọlé, òun náà ti di governor, ó máa máa bẹ́ kiri bí ọ̀yà, kò lè ṣe, kò lè ṣẹlẹ̀. So òfin ló máa jẹ́ kí everybody mọ̀ pé o ò lè kọjá yẹ, and nobody is above the law. Tí president kan bá wá, tó bá sọ pé òun president, òun ṣe kíní kan kíní kan, nǹkan tí iṣẹ́ amòfin fi dá nìyẹn.
Àmọ́ lórí, ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu, àmọ́ lórí ìbéèrè yìí, a ti rí ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ti ìjọba tó jẹ́ pé nígbà míì tí àwọn nǹkan kan bá ṣẹlẹ̀ níbẹ̀, àwọn òṣìṣẹ́ tí ọ̀rọ̀ rẹ̀ ti ọ̀dọ̀ wọn wáyé, wọ́n máa ń dá wọn dúró, tí wọ́n á dá wọn dúró lẹ́nu iṣẹ́. Èmi gan ò ní lè rí ẹ̀tọ́ rẹ̀ gbà, tó jẹ́ pé nígbà tó bá dàbẹ́ pé bóyá ìjọba wá pawọ́dà ni ìjọba tó bá ṣẹ̀ṣẹ̀ dé ńgbà míì, àwọn náà ó tún ní ẹni tí bí o pé bóyá kó padà wá sẹ́nu iṣẹ́, torí pé wọ́n fẹ́ fa ojú àwọn aráàlú mọ́ra.
Pé àwọn mọ nǹkan tó tọ́ láti ṣe. Ṣé ẹ lérò pé kì í ṣe pé wọ́n ń fi àwọn òṣìṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, ṣé kì í ṣe pé àwọn olóṣèlú wọ́n fi wọ́n pawó òṣèlú ni?
Ẹ ṣé, olóòtú. Ara nǹkan tí àwa gẹ́gẹ́ bí olùkọ́ nílé yunifásitì, iṣẹ́ wa nìyẹn, because àwọn ọmọ tán bá kọ́ dáadáa nílé, tó bá dé yunifásitì, tá a bá tún kọ́ wọn, tá a bá wá tì wọ́n síta, wọ́n á lọ ṣe lòlú, wọ́n á máa bàlújẹ́. Ó ti bẹ̀rẹ̀ lórí tíṣà yẹn. Èmi sọ sí, tó bá gbé course form wá sọ́dọ̀ mi, tí pépà yẹn bá ti ya, màá dá padà fún ẹ. Ọ̀ o ò ní clear bag tó máa fi gbogbo kíní ẹ̀ sí. So ìwà àbàjẹ́ tó wà ní society yẹn, òun ló wá di
Ní táwọn kan ń fẹ́ gẹ̀rẹ́ lórí.
tó jẹ́ pé kò sí ẹlòmíà di politician, kò sí nǹkan tí ọwọ́ ẹ̀ ti ba gbogbo ẹ̀. Ṣùgbọ́n àwọn kan wọ́n ń pè kíní kan ní revolution. Kì í ṣe gbogbo ẹ̀ ló right, kò lè correct. Tó bá lówó, o ò lè ṣòṣèlú. Àbò dá iléeṣẹ́ amóhùnmáwòrán, kó o má ní insurance tó máa cover gbogbo àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Kálẹ̀ tó gbà ẹ́ síṣẹ́, wọ́n á rí i pé you are very good, you are not going to your health insurance, everything náà máa ṣe. So gbogbo yẹn la láti ṣe. Ṣe pé kó ní ká sọ pé, "Ah, mo ti dá iléeṣẹ́ lẹ̀ o, mo ń ṣe tẹlifíṣàn o, ó yá, ó kọ application wá, òwò náà ti gbà." Tó bá dọ̀la, bóyá ẹlòmíì chairman chase ẹ̀, kò gbà, ẹlòmíì managing director chase ẹ̀, kò gbà, akàndẹ̀ fire ẹ̀. Mo kọ paper kan fún Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, "Sexual Harassment as Health and Safety Problem and the Employer's Duty of Care." Àwọn tó employ wọn kàn care, wọ́n kàn fi pé somebody will be asking, àwọn ọmọ abáyàwó níyàwó sọ̀rọ̀ pé, "Ah, girlfriend." Mo sọ pé, "No, you don't use that language because it's somebody else's wife." So gbogbo indiscipline, ìwà ìbàjẹ́ tó wà ní àwùjọ wa, òun ló ń fà á tó yẹ pé governor kan kàn jíjọ́ kan kàn sọ pé oko tó ń rà yẹn, òun ti ra gbogbo ilẹ̀ yẹn, kò dẹ̀ subject to judicial review. Then ẹ wo àwa tí mo ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí mo sọ pé, for instance, ẹni tó jẹ́ gẹ́gẹ́ bí ògbufọ̀ fún Ààrẹ Bọ́lá Tinubu nísìn, òun ni ọ̀gá wa nígbà tá a wà ní The News, Mr. Bayo Onanuga, right? Gbogbo àwa tá a wà níbẹ̀ yẹn, àti Sunday Dare o, àti gbogbo wa o, we are all in government. We are spokesperson to politicians now because that's where money is. That's where to guarantee bread and butter for our family. But there are some people that say, "No, it doesn't fit into my system for me to be lying there. Let me go to class where I can enforce my morals and my duty and make it to happen to change the society." So I tell the students, I'm not just here as a teacher, kì í ṣe olùkọ́ni. So nípa amóhùnmáwòrán àti afẹ́fẹ́ o, àti ti ìwé ìròyìn o, àti gbogbo whatever, àwa tá à ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí oníròyìn, àwa là ń ṣiṣẹ́ jù.
Ìkọ̀ròyìn o.
Society dẹ̀ gbọ́dọ̀ make constitutional provision fún wa pé tó bá fẹ́ jẹ́ career yìí, nǹkan tó gbọ́dọ̀
Ló fẹ́
Ibo la fẹ́ kó ti àwọn tó jẹ́ pé àwọn fúnra wọn gẹ́gẹ́ bí òṣìṣẹ́, àwọn ni wọn ò kún ojú òṣùwọ̀n, ṣùgbọ́n tí jẹ́ pé wọ́n gbà wọ́n síṣẹ́ láti lè fi ràn wọ́n lọ́wọ́ ni. Ṣé ìgbésẹ̀ wo ni àwọn agbanisíṣẹ́ gbọ́dọ̀ gbé lórí àwọn pé a fẹ́ gbà yàn síṣẹ́, tó ti di pé bóyá wọ́n ń gba àwọn tí ò kójú òṣùwọ̀n sẹ́nu iṣẹ́? Nígbà tó bá sì ti gba ẹni tí ò kójú òṣùwọ̀n, wọ́n lè rán níṣẹ́ iṣẹ́ tí ò yẹ kó jẹ́, nígbà tó ń fúnra rẹ̀ ò ti kójú òṣùwọ̀n tẹ́lẹ̀tẹ́lẹ̀. Irú ìmọ̀ràn wo lẹ lè fún àwọn tó ń dá olóṣèlú tó ń dá ilé iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ sílẹ̀, tí wọ́n sì ń gba ẹni tí ò kójú òṣùwọ̀n pé kó rèé máa ṣiṣẹ́ ńbẹ̀?
Ẹ ṣe máa pé omi tó bá ti ń ṣàn, ó máa find level ẹ̀. Èmi gẹ́gẹ́ bí editor of a paper, tẹ bá fẹ́ dá ilé iṣẹ́ ìròyìn sílẹ̀, department márùn lẹ máa ní: editorial department, circulation department, accounts admin department, your library and advertorial. So èmi tí mo ti ṣe irú iṣẹ́ yẹn rí, tí mo ti ṣe irú iṣẹ́ yẹn rí, tí n bá dé government, mo mọ ṣe sọ pé o ò kàn lè lọ kó sọ fún mi pé kò báyìí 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 ló fẹ́ kọ, màá máa bí tó ti ń bọ̀. So ìyàtọ̀ sí pé àwọn èèyàn dáṣẹ́ lélẹ̀ nípa pé wọ́n ẹni tó mọ̀ ọ́ ṣe àti ẹni tí ò mọ̀ ọ́ ṣe, ẹ̀ rí ní àwùjọ wa. Àwọn ọmọ méjì, ọkùnrin, àwọn ọmọ méjì, wọ́n ní wọ́n wáṣẹ́. Mo ní, "Kí lẹ kà?" Wọ́n ní kan báyìí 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 náà kà. Okay. Bó ṣe wà yìí, Ṣé o ṣì ń jẹun nílé àbí o ti lè jẹun? Ṣé o ti lè bọ́kùnrin ṣeré àbí bóbìnrin ṣeré? Àní uncle, mo ní no, mo ń béèrè question lọ́wọ́ ẹ, because tó bá ti rí lára ẹ pé o ti bàlágà, o ti bẹ́ẹ̀là, o ti lè bọ́kùnrin sọ̀rọ̀, ọkùnrin ti lè bá ẹ sọ̀rọ̀, wàá ṣiṣẹ́ tó máa fi jẹun lé mi o, wàá ṣe iṣẹ́, wàá earn salary.
Ó ti tójú
Yes, because o lọ sí secondary school. That's why mo fi sọ pé it's not about the certificate. If I teach you a course and I score you an A, can I justify, ṣé mo lè ṣe pé ok, òótọ́ ló gba A yẹn, kó lọ kọ́ another person? So school cert ló ń dòun bí báyìí làwa ṣe ń fi la fi ń gbaṣẹ́ teacher.
Nígbà náà.
Nígbà yẹn, iṣẹ́ journalism kẹ̀lé gẹ́gẹ́ bí iṣẹ́ tèmi ṣe sọ, kì í ṣe iṣẹ́ kóòtù lè sit lé ní ẹ jẹ́ ká adjourn the next week. Journalism is tomorrow to tomorrow.
Àbí?
Story yẹn jáde. That's why tèmi fi like iṣẹ́ yẹn. So àwọn ọmọ tí mo rán lọ wá ní pé ok, pé ó gba CV wọ́n ṣe, wọ́n ní pé ok, tó bá ti pé òun á pè òun, kò wá lọ bẹ̀ for a long time, but desk yẹn ń wá freelancer. I started my career as a gẹ́gẹ́ bí freelancer ni mí.
Ẹni tí ó ṣe ìrànlọ́wọ́ lórí iṣẹ́.
Mo rí paper, mo rí ibi tó ti ń ṣe paper ni mo lọ bá wọn, kí lẹ fẹ́ ṣe? Ó ní so ọjọ́ tí mo wá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ níbi tí mo ti ń ṣe freelancing, wọ́n ní ta ni mo lè bá sọ̀rọ̀ tó jẹ́ pé a lè lọ interview? Wọ́n á dárúkọ Professor Tam David West. Ó wá ní pé wọ́n á sọ fún receptionist ẹ̀, mo ní ẹ jọ̀ọ́, mo fẹ́ interview, mo fẹ́ rí Professor Tam David West. Wọ́n ní kí ni mo fẹ́ rí fún? Mo ní oní ìròyìn, mo fẹ́ interview ẹ̀. Ó wá rán reporter ẹ̀ padà sí mi kó sọ fún mi pé òun ní libel case in court pẹ̀lú Concord, and in the meantime òun ò wá interview fún media.
Ok, torí ọ̀rọ̀ ẹjọ́ ọ̀hún.
Ọ̀rọ̀ ẹjọ́. So mo wá dá secretary ẹ̀ padà lọ sọ fún pé article tó kọ sí paper Guardian níjọ́ báyìí báyìí, èmi lẹni náà tí mo reply sí article yẹn tó dẹ̀ tún comment mi. Wọ́n ní pé kí n wọlé, pé òun fẹ́ rí mi. Ìgbà tí mo wọlé tí mo fẹ́ rí, mo wọ shirt, mo wọ jeans. Mo ṣe kúrò university ni, kò ṣe mi ò mọ nǹkan tó ń wọ lọ sí bóyá suit àbí whatever, jeans, shirt, UCH. So ló wá ní pé, "Where is the person tó kọ article?" Mo lé mi ni. Oníṣẹ́ mi ni mo kọ́. Ó ní mo sure. Ó ní kí n identify ara mi. Mo wá mú ID card freelancer fún Professor David West. Nígbà tó wá rí i pé, "Ah, ìwọ ló kọ article ní Guardian jọ ẹ̀ tó ṣe kíní òkè, máa fún ẹ ní interview." Friday ni mo rí wọn. Wọ́n ní tó bá di Sunday kí n pàdé wọn ní Sheraton, pé wọ́n bọ̀ wá fún conference, ká pàdé ní Sheraton ní Ìkẹjà. Bó ṣe èmi kẹ̀ ibẹ̀, mi ò tí ì ṣe journalism kan lọ títí rí nígboro. So wọ́n á ní pé kí deputy editor yẹn tẹ̀lé mi. Deputy editor yẹn, Uche Onyebadis, professor nísìn ní American University. Wọ́n ní kàn tẹ̀lé mi lọ. So ìgbà tí àwa débẹ̀ tá a ṣe interview yẹn, ó wá fún wa ní 20 20 naira méjì, that's ₦40. That was the highest currency in Nigeria.
Nígbà yẹn.
Uche wá sọ pé, à, èmi tó yẹ pé freelancer ni mi, tó yẹ pé à ń bẹ lọ́hùn, mi tí ì ṣiṣẹ́ dáadáa, ó ní kí n máa kó ₦40. In any case, nígbà tá a wá publish article yẹn, about article yẹn was about 10 pages ló run. Wọ́n wá lo story mi lérí cover.
Freelancer.
That's a freelancer. Wọ́n lo story mi, mo dominate cover yẹn. So in the next 5, 10 editions of the paper, I was
Ó ṣe ń lọ.
Ó ṣe ń lọ.
dominating the paper. Alex Akinyele, Gospel Oyewole, kìnìkan kìnìkan, I was dominating the cover. So nígbà tó wá di parí oṣù tí mo fẹ́ lọ gbowó, mo wá lọ síbi queue ibi tí àwọn tó ń ṣe iṣẹ́ freelancer wọ́n ti fẹ́ gbowó. So ìgbà tí wọ́n sọ pé orúkọ mi ò sí bí.
Ṣáà tún ní gbowó ni.
Mo wá ní ká sọ fún cashier yẹn pé èmi ni. Ó ní kí n lọ bá bursar. Ìgbà tí mo wá bọ́ bursar yẹn, bursar yẹn wá rẹ́rìn. Ó ní pé ìwẹ́ pé the first story mi náà ti move orúkọ mi kúrò ní freelancing to permanent site, so I should go and collect my money there. So kí ni mò ń sọ ni pé láti gba ẹ tẹ́ bá rí most of our àwọn tó ń ríṣẹ́ ní corporate affairs department ní bank, àwọn journalists tán report financial report ni. Táyè bá ti wá yọ ní bank yẹn, ta ló máa head corporate affairs department ní court yẹn? Ẹni tó report banking ló máa lọ bẹ̀.
Bẹ́ẹ̀ni, ló máa lọ bẹ̀.
Tó bá jẹ́ sports ló ń report, is something like Sunday Dare.
Bẹ́ẹ̀ni, Sunday Dare, bẹ́ẹ̀ni.
Ṣé you understand? Tó bá jẹ́ sports ló ń report, tí National University Commission àbí Sports Commission bá máa dálẹ̀, àbí when he was appointed as Minister of State fún sports, field yẹn nìyẹn.
Games.
Tẹ́ bá wo ìwé kan tó ń pè ní Black African Literature in English from 1992 to 1996, ẹ̀rú orúkọ mi ń bẹ. Six citations mi ló wà nínú ìwé yẹn, and the book was published in Oxford University. Why? Because nínú paper níbi tí mo ti ń ṣiṣẹ́ nínú ìwé ìròyìn, art ni mo ń report.
Ṣóyínká most of the time. So by the time tí wọ́n máa fún mi níṣẹ́ ní university, last Lagos State University, they asked me to be teaching the writing of Wọlé Ṣóyínká. So ibi tí ẹ bá ti rí èèyàn tó bá ti ń ṣe dáadáa, ọ̀nà ẹ̀ nìyẹn. Bẹ̀ sí kó má gbàbẹ̀ lọ bẹ́ẹ̀, tó fi máa di banker, tó fi máa di justice, tó bá yẹ kó report judiciary, bó ṣe máa máa wọ̀ náà nìyẹn. Most of the àwọn tó ń report judiciary, they ended up becoming lawyers after journalism.
Tó, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àlejò wa, fún àwọn àlàyé yín. Ẹ̀yin èèyàn wa nílé, tó ẹ púpọ̀ nínú àwọn àlàyé ọ̀hún ó ní a ti gbọ́ lẹ́nu àlejò wa lórí ìdí tí ìfigagbága tó fi wà lórí iṣẹ́ olóṣèlú àti ti olùgbóhùnsáfẹ́fẹ́, pàápàá níbi a ti rí bí àwọn olóṣèlú bí wọ́n ti ń dá iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, iléeṣẹ́ ìkọ̀ròyìn tí wọ́n ń dá sílẹ̀. Nǹkan tó dáa ni o. Bẹ́ẹ̀ ni, kódà wọ́n ṣe ìrànwọ́ àti ìgbénígbọ̀wọ́ sókè láti pèsè iṣẹ́ nínú ìlú àti fún àwọn tó ń wá iṣẹ́. Nǹkan re ni. Àmọ́ à ń sọ nípa ti àwọn tó jẹ́ pé lẹ́yìn tí wọ́n dá iṣẹ́ ọ̀hún sílẹ̀, ó dàbí ẹni pé wọ́n ní ìfigagbága pẹ̀lú àwọn òṣìṣẹ́ tó jẹ́ olùgbóhùnsáfẹ́fẹ́, bí àwọn tó wà ní ẹ̀ka ìṣèjọba àti àwọn adarí ní ẹ̀ka ètò ìṣèjọba, bí wọ́n ṣe ń ṣe ìdíwọ́ fún àwọn òṣìṣẹ́ olùgbóhùnsáfẹ́fẹ́ láti má lè sọ àwọn ohun tí wọ́n fi ojú wọn rí àti ohun tí ó yẹ kí wọ́n bun àwọn aráàlú gbọ́ níbi nǹkan ti ṣe ń lọ láwùjọ, lálámọ̀ rí pé ọwọ́ wọn ni agbára wà, àti pé ẹnikẹ́ni tó bá ṣerú rẹ̀ ẹ̀, kódà wọ́n ó pè kí òǹtọ̀hún kó rè jókòó lé fúngbà díẹ̀ ná. Irú àwọn ìrírí wọ̀nyí ó pitìmù ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọdún sẹ́yìn níbi tí a ti rí ìfigagbága láàrin iṣẹ́ òṣèlú àti ìgbóhùnsáfẹ́fẹ́. Ẹ ṣeun, àlejò wa. Ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé, olóòtú. Orúkọ mi ni Macneza Mábayọ̀jẹ́ Fásihùn.
Ẹ ṣeun, àlejò wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun tí ẹ wáàyè láti darapọ̀ fún wa pẹ̀lú wa lórí ètò lónìí. Olúwa ṣeun. Ẹ bá mi dágbére fún àwọn aráalé.
Ẹ ṣeun ṣeun, gbogbo ẹ̀yin ará ilé àti ẹ̀yin ará ìlú tí ẹ ti jẹ̀gbádùn ètò Káàárọ̀ Oòjíire pẹ̀lú wa lórí ètò tòní. Àlejò wa ti bá wa yànnàná bí ìfigagbága ti wáyé láàrin àwọn òṣìjọba àti àwọn òṣìṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. A ò ní rí jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire. Bí ẹ ti mọ, orúkọ tèmi ní Olúwaṣeun ọmọ Hasan tí ẹ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Ǹjẹ́ eléyìí tó tá máa fi pàdé lórí ètò ní ọjọ́ míì, dáadáa àti láyọ̀ ni a ó pàdé o. Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣeun bí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò lónìí. A ò rí jù báyìí lọ torí pé ìpéjú báyìí òun náà ni àlàáfíà títí di àkókò mìíràn tí a ó tún mọ pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé wa ni o, kò sì ní ká kúrò lórí ẹnikẹ́ni. Ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú.